Onígbàgbọ́ ṣe ń gbàyè, bí wọ́n ṣe ń gbàyè, àwọn náà a máa ń gbàyè, a sì máa ń gbàyè. Yóò sì rí bákan náà fún àwọn mùsùlùmí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tún sọ ìbéèrè tẹ́ kọ́kọ́ sọ yẹn.
Mo ní kí ni Ọdún mélòó ló gbà yín?
Bí kókó ọ̀rọ̀ yẹn. Ok, ọdún mélòó? Ó dá lórí akitiyan ẹni náà. Tó bá ti gbìyànjú dáadáa, ó lè lò bí ọdún 10 láti fi kọ́fà, láti fi ká ọpọ́n. A máa sọ pé ó ti ká ọpọ́n, tàbí láti fi gba ìyọ̀ǹda lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Ó lè jù bẹ́ẹ̀ lọ o. Bóyá ó jẹ́ ẹnìkan tó ti ní oríṣiríṣi bùkátà, bóyá ó ti níyàwó ńlé àtọmọ, tí ò bá sáyè púpọ̀ jù, yóò kàn lọ sọ́dọ̀ ọ̀gá rẹ̀ lójoojúmọ́ ni, kì í ṣe pé yóò gbé ń bẹ̀. Ṣùgbọ́n ìgbà míì, ọmọ awo tàbí ọmọ òòṣà yóò gbé ọ̀dọ̀ ọ̀gá rẹ̀.
Tẹ́mi bá kọ́kọ́ rí, màá ní òyìnbó pẹ́ẹ́pẹ́ ibi pẹ́ẹ́pẹ́, ṣùgbọ́n ṣé ìgbà kọ́kọ́ ti wà tí ẹ wà láàrin àwọn Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀ yín ní dáadáa àbí ní aburú? Báwo ni ẹ ṣe react? Oh, I'm sorry. Báwo lẹ ṣe yára sí wọn?
Ní tòótọ́, ìrántí ìgbà kan tí wọ́n ti bú mi rí láì mọ̀ pé mo gbọ́ Yorùbá, ṣùgbọ́n tí n bá torí Yorùbá kì í ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn orin yẹn, òyìnbó pẹ́ẹ́pẹ́ kankan, ó ti mọ́ mi lára. So nǹkan tí wọ́n máa súnyàn nígbà míì ni pé tí n bá bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ ní Yorùbá, ó máa jọ wọ́n lójú. Wọ́n sì máa sọ̀rọ̀ nípa kínní ẹ̀ tí kò ní ìtumọ̀ kankan nígbà míì, ṣùgbọ́n àìmọ̀kan ló fà á.
Kí lẹ ṣe rò pé àwa ọmọ Yorùbá, ẹ̀sìn tí àwọn bàbá wa ń ṣe, wọ́n lo ẹ̀sìn lúbòmíì, wọ́n pè ní ẹ̀sìn ìgbàgbọ́, wọ́n wá mú ẹ̀sìn ilé tiwa, wọ́n sọ pé ẹ̀sìn ìbílẹ̀. Ṣé ẹ̀sìn tiwa yẹn, ṣé ẹ rò pé ó dá bí wọ́n ṣe ń fojú wò ó pé kì í ṣe ẹ̀sìn ìgbàgbọ́ ni, àbí ìgbàgbọ́ yẹn kì í ṣe ìgbàgbọ́ nípa Elédùmarè náà ni? Kí nìkan tí ẹ fi lè gbà wá ní ìmọ̀ràn láti jẹ́ kí àwọn tí wọ́n ṣe ẹ̀sìn tó wá láti ilẹ̀ ibòmíì, tí wọ́n tẹ̀ gbò tiwa mọ́lẹ̀, tó wọ́n dá padà, tí wọ́n pe èṣù táwọn ò ní ní Sátánì? Torí nílẹ̀ Yorùbá wa, bá a ṣe kọ́ nínú ìtàn, kò sí nǹkan tó ń jẹ́ Sátánì, àwọn ò ní. Ìránṣẹ́ Elédùmarè ní Sátánì yẹn, ó dẹ̀ máa ń lò fún nǹkan tó bá fẹ́ lò fún ni.
Ẹ ṣé. Ọ̀rọ̀ náà ó ṣòro díẹ̀ torí ó dà pé ìbéèrè mẹ́ta lè bẹ́ẹ̀ lójú kan náà, ṣùgbọ́n láti wá dá yín lóhùn, èmi ò mọ ẹni tó sọ Christianity di ìgbàgbọ́. Èmi mọ ẹni tó pè bẹ́ẹ̀, bóyá àwọn òyìnbó ni, bóyá àwọn Yorùbá ni, èmi ò mọ̀ o. Ẹni tí mo lè sọ ni pé nínú ẹ̀sìn òrìṣà, ẹ̀sìn àbáláyé, a ní gbàgbọ́ nípa Elédùmarè tàbí òrìṣà, a ní ìgbọ́kànlé. So ó yàtọ̀ sí ìgbàgbọ́, ìgbọ́kànlé ni. A ti mọ̀ pé Olódùmarè ó wà, àwọn òrìṣà òjíṣẹ́ Olódùmarè ni wọ́n. Nípa Èṣù, Èṣù òjíṣẹ́ kan nínú àwọn òrìṣà ni, òjíṣẹ́ Olódùmarè ni. Ṣùgbọ́n ó jẹ́ bí nǹkan tá lè pè ní contractor. Tó bá sọ fún contractor kan bóyá ó fẹ́ kọ́lé kan, ó sọ pé ọ̀dà ẹ bá ń kọ́lé báyìí báyìí ni mo fẹ́ kó o kọ́ ọ, yóò sọ fún ọ wípé tá bá ṣe bẹ́ẹ̀ o, kò ní pẹ́ tó fi wó. Ṣùgbọ́n tí mo fẹ́ náà, ọ̀dà màá ṣe, ẹ ṣáà fún mi lówó tèmi, yóò ṣe. Ṣùgbọ́n ó ti kìlọ̀ fún ọ wípé kíní yẹn kò dáa. Èṣù náà ni, bí ọlọ́pàá ló jẹ́. Èṣù kìí ṣe Sátánì, kò sí nǹkan tó rí bẹ́ẹ̀ lẹ́sìn àbáláyé.
There are two Eshu in Yoruba spirituality. There's one called Eshu Ebita, and there's one called Eshu Laalu, Laalu Okirioko, Laaroye Onile Orita. The difference, Eshu, the messenger, is what he's talking about, not quote unquote the devil. Anybody familiar with a place called Ojuelegba in Lagos? Ojuelegba means Ojuelegba. Elegba is Eshu Laalu Okirioko. That is where they worship it in Lagos before The colonial era and a lot of Yoruba towns stopped that worship of Eshu. It's not the devil that is being worshipped. I just want to make that clarification. Next question.
Àwọn òbí kan wà tí wọ́n bí nílẹ̀ Yorùbá, tí wọ́n wá sílùú òyìnbó, tí wọ́n bímọ síbí, tí wọ́n fi èdè Yorùbá, tí wọ́n fi Yorùbá, ìbílẹ̀ Yorùbá, tí wọ́n fi kọ́ ọmọ wọn láti kékeré. Ìmọ̀ràn wo ni ẹ lè fi yé, ẹ lè fún àwọn òbí náà láti jẹ́ kó mọ̀ pé kò sí ní èdè wa ó ṣe pàtàkì nínú ayé àwa ọmọ wọn? Because a lè má nídìí ẹ̀, ó lè má a lè má nídìí ẹ̀ ní ìsìn, àmọ́ tó bá dọjọ́ iwájú, a máa ní ìwúlò náà, because àwọn náà a máa bímọ tiwa. Tí àwọn òbí wa ò bá fi kọ́ wa látilẹ̀, tá a bá máa dàgbà, a máa gbàgbé ẹ̀ ni. Ìkejì ni pé, kí ló mú yín pàtó tẹ́ fi ní Yorùbá yìí ni mo fẹ́ kọ́, mo fẹ́ mọ̀ túmọ̀, mo fẹ́ mọ gbogbo nǹkan pa ẹ̀?
Kódà, bóyá ìdáhùn mi yóò dáhùn sí àwọn ìbéèrè méjì ẹ ṣẹ̀ṣẹ̀ béèrè yìí. Ṣe rí, àwọn ẹbí mi wọ́n wá láti Puerto Rico, so láti kékeré mo ti ń gbọ́ Spanish àti Gẹ̀ẹ́sì nínú ilé. Nísìnyí mo wá gbọ́ èdè mẹ́rin, Portuguese àti Yorùbá. Ìyẹn gbọ́ Yorùbá tó Gẹ̀ẹ́sì o, ṣùgbọ́n mo rò pé bóyá mo ń gbìyànjú díẹ̀. Àwọn ọmọ kéékèèké ló ṣe kókó ká kọ́ wọn, torí ọpọlọ wọn, wọ́n lè gba èdèkédè tó bá wà. Yóò sọ tá bá ti dàgbà, yóò sọ̀rọ̀ díẹ̀ fún wa, ṣùgbọ́n ọmọ kéékèèké, bí mo ṣe gbọ́ èdè mẹ́rin, èèyàn lè gbọ́ èdè mẹ́fà, 10 àti jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo rí ni pé àwọn cartoons, nǹkan tá pè ní àwọn àwòrán tá pè ní cartoons, ìmọ̀ bóyá ó ní ọ̀rọ̀ kan ní èdè Yorùbá fún cartoons. Tó bá wà, kẹ́ sọ fún mi, ẹ̀ mọ́ ẹ̀ gbọ́ rí. Ṣùgbọ́n cartoons ó ṣe pàtàkì tó ó máa ń jẹ́ bí nǹkan tí ó máa ń jọ wọ́n lójú, yóò sì máa wò ó wò ó wò ó wò ó, wọ́n ò ní fẹ́ dìde láti ibi tí wọ́n wà. So cartoons ó ṣe kókó láti fi kọ́ àwọn ọmọ wa nípa èdè Yorùbá, pàápàá jùlọ gbogbo nǹkan tá pè ní àṣà.
Téèyàn bá kú ní California, tó bá ṣe díẹ̀, wọ́n á ní wọ́n rí ẹni yẹn ní Maryland.
Nǹkan tá pè ní àkúdà ni.
Ṣé òtítọ́ ni àbí kò rí bẹ́ẹ̀?
Sẹ́rí orí ó jẹ́ bí ìgbàgbọ́ nínú ẹ̀sìn àbáláyé àti àwọn ìtàn àtẹnudẹ́nu. Àkúdà ó jẹ́ wípé ẹnìkan tí ò kú ní pàtó ọjọ́ tó yẹ kó ti kú, ìpín tó mú wá sáyé látọ̀run ó gbọ́dọ̀ dópin. Tí ó bá ṣe gbogbo nǹkan tó ti wá sáyé láti fi ṣe, bóyá yóò ẹ̀mí rẹ̀ yóò bọ́ síbòmíì láti fi parí nǹkan tó wá ṣe láyé.
Ah, ṣé àṣà nìyẹn ni àbí ẹ̀sìn? Torí ó lè má jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ká má ṣe àdàlúdàpọ̀ ẹ̀sìn mọ́ àṣà.
Wọ́n papọ̀ ní.
Ó papọ̀ ní.
Wọ́n papọ̀.
Ọ̀dà. Ẹ ṣe ẹ sọ fún wa orúkọ ìbílẹ̀ tẹ̀ ń jẹ́.
Ok. Wọ́n pọ̀ díẹ̀ o, ṣùgbọ́n Àìkúlọ́lá.
Àìkúlọ́lá.
Ìwíńdára.
Ìwíndára.
Ọ̀jẹ́níyì.
Ọ̀jẹ́níyì.
Fáwẹ̀yìmí.
Fáwẹ̀yìnmí.
Àlàmú lóríkì mi.
Àlàmú òun ni oríkì títí wọn. Ẹ ṣé o, ọ̀gbẹ́ni Nathan Luko, a ó máa rí yín bá. Ẹ ṣé púpọ̀ lọ́pọ̀lọpọ̀.